Padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ nípa ìlera wa. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìlera òun lọ̀rọ̀ tí a dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà pé kẹ́ sá bí ológun ṣe ní kẹ́ sá kó bá lè rí bó ṣe ń rí. Wọ́n gbà ládùúrà fún yín lénìí àti èmi àti ẹ̀yin pé àlàáfíà wa kò ní di fíafíà. Àlàáfíà wa ò ní di nǹkan tí à ń náwó lé lórí torí ẹni bá ló mọ̀. A tún wá wà ní abala tó gbẹ̀yìn tó lénìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé gbogbo ọjọ́ Jímọ̀, thank God it's Friday. Abala tó máa ń gbẹ̀yìn tó ní abala àwọn òṣèré, níbi tí a ti máa ń gbàlejò àwọn òṣèré lọ́lọ́kan òjọ̀kan tí a dẹ̀ máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa ìtàn ìgbésí ayé wọn, pàápàá jùlọ bí wọ́n ṣe bẹ̀rẹ̀ orin àti àwọn nǹkan tí ó yẹ kí ẹ mọ̀. Ní èní, a ti wá ní àlejò nílé agbára pẹ̀lú wa tí orúkọ wọn ń jẹ́ Agẹṣin Ọpẹ́yẹmí Ìfẹ́olúwa, aka Ìfẹ́olúwa Praise. Wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Àwọn náà ni ẹni tí a máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, tí a máa mọ̀ nípa bí wọ́n ṣe bẹ̀rẹ̀ orin àti àwọn nǹkan mìíràn tó so papọ̀ mọ́ wọn. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Ẹ káàbọ̀ ma.
Ẹ kú ojúmọ́. Ṣé àlàáfíà ni gbogbo ilé ńkọ́?
Ẹ káàárọ̀ sir.
Àlàáfíà la wà.
Ẹ ká tó wá bẹ̀rẹ̀ pé láti mọ̀ nípa yín, orúkọ Ìfẹ́olúwa Praise yìí níbo gan ló ti jẹyọ, báwo ló ṣe jẹyọ àti pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ sí ní lò?
Ibi tó ti jẹyọ kì í ṣe orúkọ tí mo kàn ṣàdédé ń jẹ́. Ó jẹ́ orúkọ tí Ọlọ́run fún mi nídìí iṣẹ́ orin yìí, àti wípé ó jẹ́ ohun kan tínú mi máa ń dùn sí nígbà tí Ọlọ́run fún mi ní orúkọ yẹn.
Ìgbà tẹ́ ní Ọlọ́run fún yín, ṣé Ọlọ́run pè yín lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni àbí?
Ìfẹ́olúwa Praise ló mọ̀ jẹ́ o, àbí àbí wọ́n send ẹ̀ ní message?
ọ̀nà wo gan ló
Kì í ṣe pé wọ́n send ẹ̀ ní message. Ẹ rí wípé nínú orúkọ mi tó jẹ́ àpapọ̀ orúkọ mi tó jẹ́ Agẹṣin Ọpẹ́yẹmí Ìfẹ́olúwatóyìn. So ó jẹ́ orúkọ tí èmi fún ara mi yọ nínú rẹ̀ láti lò fún orúkọ iléeṣẹ́ mi. Àti wípé Praise iwájú rẹ̀ ni Ọlọ́run fi fún mi wípé láti máa yin òun ní gbogbo ọ̀nà. So ìdí nìyẹn tí a fi so papọ̀ tí ó fi di Ìfẹ́olúwa Praise.
Ìyẹn ni pé ẹ fìyìn fún Ọlọ́run ọba ọ̀gá ògo torí oore ńláńlá tó ṣe, Torí ìfẹ́ rẹ̀ tó dúró títí láéláé.
torí ìfẹ́ rẹ̀.
Èèyàn Ọlọ́run làwa náà, a máa ń lọ ṣọ́ọ̀ṣì.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ìgbà wo gan lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Though ìgbà tí mo bẹ̀rẹ̀ fully kò tí ì ju bí ọdún 4 síbí, but mo máa ń ní àwọn, mo ti ní àwọn ẹ̀mí
orin kíkọ.
Orin kíkọ láti lẹ́sẹ̀ láti kékeré.
Ni àwọn òbí yín ti mọ̀ pé ẹ fẹ́ràn orin ní kíkọ?
Yes.
Ìgbà tó wá di pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin gangan ní ọ̀kúnkúndùn, ojú wo làwọn òbí yín fi gbà?
Because ó jẹ́ ohun tí mo jogún bá. Though iṣẹ́ bàbá mi ni láti ilẹ̀, ṣùgbọ́n ìdí kan tàbí òmíràn ni ò jẹ́ kí ìràwọ̀ wọn ó tètè tàn. Ṣùgbọ́n mo wá ní pé láti pasẹ̀ eléyìí, èmi náà gbọ́dọ̀ jáde nítorí wípé mo bá ń lé ni, kì í ṣe wípé ojú ọ̀nà.
Ẹ gbọ́dọ̀ tọ́nà.
Ṣé ó wà tiẹ̀ ní abẹ́ ẹnìkan tí ẹ gbà kọjá? Ṣe mọ̀ pé a máa mọ nǹkan míì gbà mí, ṣùgbọ́n a sì ní láti gba abẹ́ ẹnìkan kọjá fún ìtọ́sọ́nà eléyìí tí ó tó péye. Ṣé ó ní abẹ́ ẹnìkan kan tẹ́ ẹ gbà kọjá?
Abẹ́ àwọn tí mo gbà kọjá pọ̀. Bọ̀ lára àwọn ibi tí mo gbà kọjá, mo gba irú ilé ìjọsìn mi, mo gbà kọjá, àti ìyá mi nínú ẹ̀mí tí orúkọ wọn ń jẹ́ Lady Evangelist Mrs. Omiṣọpẹ́. Àwọn ni mentor mi, ìyẹn nínú ìjọ wa. Mo gba abẹ́ wọn kọjá. So láti pasẹ̀ eléyìí, lára àwọn ohun tí mo dẹ̀ gbà kọjá ni mo tún jẹ́ ọ̀gá akọrin nínú ilé ìjọsìn yẹn. Ọjọ́ ti pẹ́, ilẹ̀ ti ta sí díẹ̀. So lára àwọn ìtọ́ni tí mo gbà kọjá nìyẹn. Mo dẹ̀ tún gba abẹ́ ìtọ́ni kọjá tó ń ṣe CAC Òkè Ìṣẹ́gun ní ìlú Oǹdó. Nítorí wípé a máa ń pe àpéjọpọ̀ orin. Mo dẹ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé mo fẹ́ràn láti máa kọrin. Anything tí wọ́n bá ti sọ wípé láti yin Ọlọ́run wípé ó yá, ó jẹ́ ohun tí ó máa ń múnú mi dùn láti ṣe. So lára àwọn abẹ́ tí mo gbà kọjá nìyẹn. Àwọn tó sì jẹ́ olùtọ́sọ́nà fún mi, gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú, irú mentor mi, àwọn kọ́kọ́ ni olùtọ́sọ́nà fún mi. Ẹni tó tún wá jẹ́ olùtọ́sọ́nà fún mi ni ọ̀gá akọrin wa àkọ́kọ́ tí èmi àtàwọn jọ rìn fún sáà kan, ìyẹn ni Adébáyọ̀ Samson. Àjọ ṣe ń gbà yẹn ni wọ́n dẹ̀ ń tọ́ mi sọ́nà kémi náà tó di nígbà táwọn náà kúrò, lèmi náà tún wá di ọ̀gá akọrin nílé ìjọsìn wa.
Ọ̀gá ara yín.
So lábẹ́ àwọn yẹn àti àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi Ni mo gba ìtọ́ni wọn kọjá. Àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi Pastor Ládélé Moses, àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi Pastor Tèmítáyọ̀ Omiṣọpẹ́.
Ní tá bá tiẹ̀ sọ wípé ká wò ní àti ìbẹ̀rẹ̀, àwọn iléèwé wo gan ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di wákàtí tá a wà yìí?
Mo lọ lé ìwé
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Mo lọ lé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. That is, mo kọ́kọ́ lọ AUD Primary School ní ìlú Ondo. Lẹ́yìn ìgbà yẹn tí mo fi ṣetán ní primary 3 ní AUD, ibi tá a wà ó jìnnà sí ilé ìwé tí a wà. So mo wá ní láti lọ bẹ̀rẹ̀ ní Memorial Awoshika Memorial Primary School, ìyẹn ní ọ̀nà ìyẹn ní Yaba. So nígbà tí mo dẹ̀ ṣetán ní ilé ìwé yẹn, mo lọ sí Celestial Grammar School náà. Lẹ́yìn ẹ̀, Ọlọ́run náà dẹ̀ tún ràn wá lọ́wọ́ láti tẹ̀síwájú.
A dúpẹ́.
Nínú gbogbo àwọn iléèwé ẹ̀kọ́ tẹ́ lọ yìí, ó dà pé Ondo, Ondo, Ondo ni mò ń gbọ́. Ṣé ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ọmọ bíbí ìlú Ondo ni yín ni?
A lè sọ wípé mo jẹ́ ọmọ bíbí ìlú Ondo ní àwọn ọ̀nà kan, but tá a bá ń sọ wípé ojúlówó ìlú tí mo ti wá, ìlú Àkókó gangan níbi tí mo ti wá.
Tó ń forí yín sọlẹ̀ sí.
Tí wọ́n forí mi sọlẹ̀ sí, àti wípé láti ìlú Àkókó yẹn kékeré mi tí, it's not that pé, but ìlú Ondo ni mo ti dàgbà sí.
Lẹ dàgbà sí. Ṣé ẹ kúrò ní ìlú Àkókó ni àbí ẹ wá ń gbé ọ̀dọ̀ ẹnìkan ní ìlú Ondo láti kékeré?
Àbáwọn òbí yín gan-an gbé wọn kúrò láti Àkókò yẹn Ondo?
Àkókó wá sí Ondo.
Ìlú Ondo jẹ́ ibi tí bàbá mi wà. Àti wípé nígbà yẹn, nígbà tí ṣe la wá bá wọn ní ìlú Ondo, àtèmi àti mọ́ì mi, a jọ wá bá wọn ní ìlú Ondo ni. So nígbà tá a dẹ̀ wá bá wọn ní ìlú Ondo, from there láti
Lẹ ti fẹ̀kan kúkú ń dàgbà níbi ibẹ̀.
Yes.
Ká wá lọ sínú orin tí ẹ̀ ń kọ gangan, á ti tó àwo orin mélòó tí ẹ ti kọ?
A ṣẹ̀ṣẹ̀ ń A ṣẹ̀ṣẹ̀ ń mẹ́yẹ bọ̀ lápò ni.
Mẹ́yẹ bọ̀ lápò ni.
Àti gbé àwo kankan síta, ṣùgbọ́n àwọn àwo kan wà lójú ọ̀nà tó ṣe wípé àwọn ìdíwọ́ kan tàbí òmíràn ló ṣì ń, àti wípé a ṣì ń láwọn ìlà kọjá díẹ̀díẹ̀ lórí àwọn orin tó ń bọ̀ lọ́nà.
Á ti wá tó track mélòó tí ẹ ti kọ?
Mi tí lè sọ, torí orin tí mo mọ̀ wípé tá bá gbé jáde, ìgbà yẹn la lè máa sọ wípé track àbí kíní, kò tí ì sí nǹkan tó jọ bẹ́ẹ̀, but a sì ń ṣe bọ̀ ni.
Lẹ lè mọ̀ ká.
Ṣé ẹ wá ní nǹkan tí ẹ máa ń pè ní concert ọlọ́dọọdún tí ẹ máa ń ṣe? Nítorí mo gbọ́ tí ẹ sọ pé níbi àwọn ìpéjọpọ̀ orin bóyá tó máa ń wáyé lọ́dọọdún, àbí ṣé ìjọ Sunday Sunday ni ẹ máa ń darí ẹ̀ ni?
Kì í ṣe wípé èmi gẹ́gẹ́ bí ẹnì kan mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe concert ni, torí mo ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ mi. Ṣe mọ̀ wípé ní ìlú a gbọ́dọ̀ ní association.
Ẹ ní ẹgbẹ́ olórin?
Yes.
Ah, ẹ ṣẹ̀ wá darapọ̀ mọ́ wọn.
Mo ṣẹ̀ darapọ̀ mọ́ wọn ni. Kò tí ì ju bí ọdún kan díẹ̀. Ṣùgbọ́n àwọn ìdíwọ́ kankan náà ló ṣì ń wáyé láti má ti lè jẹ́ kí dóò a ti ṣe. Mo ti kọ́kọ́ ṣe concert àkọ́kọ́ ní ọdún tó kọjá, ṣùgbọ́n a ṣe eléyìí papọ̀ pẹ̀lú àwọn akọrin mi ni. Kì í ṣe wípé aládàáṣe bọ̀. Eléyìí tí aládàáṣe ìyẹn náà ń bọ̀ lọ́nà láìpẹ́ tá a dẹ̀ múra fún.
Nítorí mo fẹ́ béèrè nígbà tẹ́ mẹ́nu bà wípé ẹ tí ì darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ olórin gbà, mo wá fẹ́ wò pa, ṣé tẹ́ bá tí ì darapọ̀ mọ́ ẹgbẹ́ olórin, ẹ gbúdọ̀ ṣe concert ni àbí ẹ gbúdọ̀ ṣe àwo orin kankan jáde?
No, kò ní ìtumọ̀. Ẹni tó bá wù ló lè darapọ̀ mọ́ ẹgbẹ́ olórin, ṣùgbọ́n ẹgbẹ́ yẹn jẹ́ ẹgbẹ́ tó ní ìtumọ̀. Èèyàn gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn. Ṣé mọ̀ wípé ẹni tó bá fẹ́ gun òkè, òun náà gbọ́dọ̀ béèrè ọ̀nà tí wọ́n máa ń gbà gùn. Kò sẹ́ni tó déédé bẹ̀rẹ̀, kò sẹ́ni tó déédé dàgbà lọ́jọ́ kan náà. Díẹ̀díẹ̀ La máa ń dàgbà.
Díẹ̀díẹ̀ ni.
Ìgbà tí ẹ sọ pé ẹ̀yin àti àwọn akọrin yín ti jọ ṣe kan tẹ́lẹ̀, pé aládàáṣe lókun tí ẹ fẹ́ ṣe báyìí, ṣe ní àwọn akẹgbẹ́ tó ń bá yín kọrin tó ń jẹ́ ọmọlẹ́yìn yín, tó jẹ́ pé ẹ máa ń kó lọ sóde ni?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n á tó mélòó?
They are up to At least we are up to seven.
Ah, ìyẹn ni pé ẹ̀ ń kó àwọn méje jọ bẹ́ẹ̀ ṣe wà yìí. Ah, ẹ gbìyànjú.
Àwọn méjèèjì tí ẹ wá kó jọ yìí gan, ìjẹ́ báwo ni ẹ ti ṣe kó gbogbo wọn jọ?
Bóyá wọ́n ráwọn kan títì.
Àbí ṣé ẹ kàn rí wọn pé eléyìí ó mọ̀ lùlù, eléyìí ó mọ jùrú tẹ̀, eléyìí ó lóhùn orin, ẹ kàn kó gbogbo wọn?
Ẹ ṣáà ń sá wọn jọ.
Àbí nínú ìjọ yín ni ẹ ti rí pé àwọn eléyìí, àwọn ọmọlẹ́yìn mi tí wọ́n jẹ́ choir ni ẹ kó jọ, àbí ẹ ṣà wọ́n jọ pẹ̀lú ìwòye tàbí ká sọ pé ìmísí látọ̀dọ̀ Ọlọ́run pé ẹ gbàdúrà sí kó tó di pé ẹ ṣà wọ́n jọ?
Olóòtú, kò rí bẹ́ẹ̀. Ọ̀nà tí a fi gbà bára wa pàdé, ó jẹ́ ọ̀nà tí ó yé Ọlọ́run, àti wípé ní àwọn ìpéjọpọ̀ tí mo bá ti lọ, irú àwọn àpéjọpọ̀ tí mo bá ti lọ bẹ́yẹn, tí mo bá ti mínísítà tán níbi bẹ̀, nígbà mìíràn a lè ráwọn míì tí wọ́n wá bá mi lẹ́yìn ìsìn tàbí lẹ́yìn ètò, tí wọ́n á ní wípé àwọn dẹ̀ fẹ́ràn bí ẹ ṣe mínísítà lẹ́ẹ̀kan o, ẹ jọ̀ọ́, ṣé mo lè darapọ̀ mọ́ yín àbí kinní kan?
darapọ̀
Àti wípé tá a bá ní wípé tí wọ́n bá sọ wípé kí n ní àwọn ọmọlẹ́yìn tó pọ̀, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn tí èmi ń gbàdúrà fún ni wípé àwọn tó lè ràn mí lọ́wọ́ láti tètè gòkè ni mo fẹ́. Inú mi dẹ̀ dùn pẹ̀lú àwọn tó ṣe wípé àkójọ náà, Ọlọ́run dẹ̀ ń gbàkóso láàrin wa, torí wípé kì í ṣe àdáṣe, kì í dẹ̀ ṣe wípé kì í ṣe àdámọ̀ wípé àbóyá ẹni mo rí kọ ò ní mo ṣe mu àbí ẹni mọ̀ nǹkan ṣe o. Rárá, èèyàn mi á rí wípé nǹkan tí ò bá wá láti ọkàn èèyàn, ẹ lè fi tipátipá múyàn láti ṣe. Ṣùgbọ́n ẹni tó yọ̀ǹda ara ẹ̀ tó déédéé wá báyàn wípé kinní kan ó wù ú, ohun tí màá dẹ̀ kọ́kọ́ sọ ni wípé ǹjẹ́ o ti gbàdúrà sí i?
Ó wù ní.
Nítorí wípé orin tí Ọlọ́run pè mí sí o, kì í ṣe léyìí tí mo kàn lè fi ọwọ́ gbẹ̀fẹ́ mú tàbí kàn kó Èèyàn lásán jọ, because ẹ mọ̀ wípé àwọn ìdojúkọ kan wà tó ṣe pé téèyàn bá dé àwọn ìkóríta kan, àwọn kan tó bá ṣe ara lèèyàn fi ń ṣe, á di ti pé bóyá káwọn kan sá sẹ́yìn àbí káwọn kan dúró tìyàn.
èèyàn jọ.
Ṣùgbọ́n ohun tí mo gbàgbọ́ nínú rẹ̀ ni wípé tó bá ti jẹ́ ohun kan tí ènìyàn sì láfojúsùn pẹ̀lú rẹ̀ ni, ó máa ṣàṣeyọrí nídìí ẹ̀. Àti wípé kí Ọlọ́run ó tó pe ènìyàn, àwọn ohun ìjà tí ó máa lò, ó ti pèsè wọn sílẹ̀ already.
Torí ṣé rí ìbéèrè tó béèrè ó yé mi, ó lè mọ yé ẹ̀yin. Yóò ti mọ̀ wò pé bóyá lẹ́yìn ètò òun ó sọ fún yín pé òun fẹ́ darapọ̀ mọ́ yín. Èyí ọ̀ka tẹ̀ sọ pé kò lóhùn orin lóòótọ́, ìmọ̀ bóyá ẹ lè gbarú wọn, kò lóhùn orin, kò sì sí irinṣẹ́ kankan tó mọ̀ nípa rẹ̀, ìwà mọ ibi tẹ́ fi sí. Ṣé ẹ mọ̀ ń gbarú àwọn èèyàn bá tó jẹ́ pé wọn èyí ohun orin wọn ní ohun ẹkún gan, pé bóyá ẹ tiẹ̀ fẹ́ lọ sunkún ìyàwó níbì kan, wọn mọ̀ ṣe, wọn mọ̀ lùlù, wọn mọ̀ agbó ṣe gbogbo ẹ̀? Ṣé ẹ mọ̀ ń gbarú àwọn náà pé bóyá ẹ wà wò pé ah, tó bá ṣà ti darapọ̀ mọ́ wa o, á mọ̀ kọ́ o?
Ẹ ṣé olóòtú. Ohun tó ṣẹlẹ̀ láwọn abala yẹn, a lè gbárù wọn pẹ̀lú ìtọ́ni Ọlọ́run.
Kú oríire, wọn láwọn lè.
Torí wípé kò sí ohun, a rí wípé gbogbo nǹkan tá a wá ṣe nílé ayé, lóòótọ́ Ọlọ́run lè fúnyàn lẹ́bùn, ṣùgbọ́n èèyàn nílò láti wá ọ̀nà ìtọ́ni pẹ̀lú ẹ̀bùn yẹn àti láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀bùn yẹn. So irú wọn náà kò sí, a lè gbà wọ́n táwọn fúnra wọn bá mọ̀ wípé ah, ibi táwọn ń bọ̀ yìí o, àwọn ní passion fún nǹkan tán fẹ́ lọ ṣe, torí wípé kíkọ́ ni mímọ̀. Ilé ìwé ta gbà kọjá náà, tí kò bá sí, tí a bá kọ́ àwọn ẹ̀kọ́ kan, a rí wípé ní ìgbẹ̀yìn a lè ní àwọn nǹkan tó ń jẹ́, a lè ní àwọn nǹkan tó ń jẹ́ òye nípa rẹ̀.
òye nípa rẹ̀.
So ohun gbogbo ó gba kíkọ́ àti mímọ̀, àti wípé ohun tó jà jù ni kí ẹni yẹn kó mọ èrèdí tí Ọlọ́run ṣe pè ń, kì í ṣe wípé kó déédéé yọjú tàbí kó sọ wípé àti torí pé mo ti bá ara mi láàárín àwọn akọrin àbí èmi náà, Ọlọ́run ti pè mí nìyẹn.
Ó fẹ́ kọrin.
Rárá, nítorí wípé ó jẹ́ ọ̀nà ẹlẹgẹ́.
Ah, ọ̀rọ̀ tẹ́ sọ pé kò ń ṣe torí pé Olúgbénga, kò ń ṣe torí pé òun kọrin nílé ìjọsìn kò túmọ̀ sí pé Ọlọ́run péyàn.
Rárá o.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò mi. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn ká lọ rí mu mi. Ẹ̀yin ará ilé, ẹ má yí kúrò ńbẹ̀ o, à ń padà bọ̀. Ẹ Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Abala tó gbẹ̀yìn ètò náà la wà fún ètò tòní, ìyẹn abala lágbo àwọn òṣèré, níbi tí a ti máa ń gba àwọn àlejò olórin lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ti máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn, tí a máa ń mọ̀ nípa ìtàn ìgbésí ayé wọn àti àwọn nǹkan tó dìrọ̀ mọ́ orin kíkọ tí wọ́n ń kọ. A ti wá wà nílé agbára látàárọ̀ pẹ̀lú àlejò wa, arábìnrin Agẹṣin Ọpẹ́yẹmí Ìfẹ́olúwatóyìn, aka Ìfẹ́olúwa Praise. Bí a bá ṣe ń sọ lọ kó tó di pé a lọ sókè lọ́hùn ká lọ rí mú mi. Mo ti wà ní ìbéèrè kan fún yín nínú orin kíkọ tí ẹ̀ ń kọ yìí, àti ẹ̀ ti tó ìlú mélòó tẹ́ ti dé, tẹ́ ti lọ kọrin?
Àwọn ìlú tí mo mọ̀ tí mo ti dé, tó ní ìlú Ondo yìí, mo ti kọrin láwọn oríṣiríṣi ọ̀nà, àti wípé mo dẹ̀ ti lọ sí àwọn ìlú Àkúrẹ́, mo ti kọrin láwọn abala kan ní ibẹ̀. Ṣùgbọ́n láìpẹ́ yìí, à ń múra náà láti lọ sí ìlú Ìbàdàn fún ayẹyẹ ìgbéyàwó.
Ẹ máa ń kọrin níbi ìgbéyàwó. Mo ṣe bí bóyá orin ilé ìjọsìn nìkan ni ẹ máa ń kọ ni.
Ah, olóòtú, kò rí bẹ́ẹ̀. Nítorí wípé ẹni tó bá tètè fẹ́ gòkè, òun náà gbọ́dọ̀ máa roko máwọn nǹkan tó bá ń ṣe pẹ̀lú àdúrà. Tí ènìyàn bá ń gbégbèsè àdúrà náà, kóun náà máa gbégbèsè láti tọ̀ ọ́. So ìdí nìyẹn tí a ò kàn gbọ́dọ̀ jókòó sí pé ibì kan àbí ọ̀tọ̀ lórin ilé ìjọsìn, ọ̀tọ̀ ni orin.
ibì kan, Yàtọ̀ sí títí ìgbéyàwó, àwọn ibo ni ẹ̀ tún ti máa ń kọrin?
A lè kọrin níbi òkú àgbà, bí a birthday surprise. So lóríṣiríṣi, kò síbi tí a kò ti lè kọrin.
Ẹ ṣe mọ̀ pé tá a bá wá sọ pé ká sọ nípa ọ̀rọ̀ owó dé, torí tí kéèyàn tó lè kó bí èèyàn bí méje mẹ́jọ jọ, yóò ṣà ní nǹkan tí èèyàn ó mọ̀ fún wọn náà. Ṣe mọ̀ ó ṣe bíntín kò ṣe bíntín. Tí wọ́n bá tiẹ̀ pè yín sí ibi ìgbéyàwó tí wọ́n pè yín sí, àbí a fẹ́ pè yín sí irú ìgbéyàwó, torí àwọn ò ní pẹ́ ṣègbéyàwó. Bó tiẹ̀ ní pé ọ̀rọ̀ owó dé o, ṣé iye tí ẹ gbà ní títí ilé ìjọsìn náà ni ẹ gbà níbi títí ìyàwó tiwọn náà?
Ọlọ́run ṣe. Ẹ ṣé olóòtú, inú mi dùn sí ìbéèrè tẹ́ béèrè yẹn. Ní tó bá jẹ́ nípa ti ilé ìjọsìn, kì í ṣe gbogbo ilé ìjọsìn ni mo ti ń gbowó. Àti wípé mi ò kí ń bill anybody tó bá ti jẹ́ ilé ìjọsìn, torí a fẹ́ yin Ọlọ́run ni. Kì í ṣe owó yẹn gangan la fẹ́ lọ gbà.
Gbà.
A rí wípé tí a bá ń yin Ọlọ́run, à ń fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ ni, kì í ṣe owó ta fẹ́ rí níbẹ̀. Because ta bá kọ́kọ́ gbé owó yẹn ṣáájú, àwọn nǹkan tá à ń lé níbi iṣẹ́ orin yìí, àti wípé àwọn ọkàn tí Ọlọ́run ti pèsè sílẹ̀ láti gbàlà ní àwọn ọjọ́ yẹn, a rí wípé owó yẹn lè má gbà wá láàyè láti ṣàwọn nǹkan wọ̀nyẹn. Ṣùgbọ́n níbi tí ìgbéyàwó, a máa ń gbowó níbi tí ìgbéyàwó dáadáa. Àti wípé kì í ṣe wípé ká wá máa bu owó kan tó ṣe, ṣùgbọ́n ẹlòmíì, iṣẹ́ tí ènìyàn bá ṣe nígbà míì ni owó tó máa máa expect. O ò lè ṣiṣẹ́ kékeré tàbí kó ṣiṣẹ́ ẹbu fún yàn tí àwọn olóyìnbó ń pè ní fake something. Kẹ́ wá máa retí Iṣẹ́ tẹ bá ṣe òun gan.
owó tó pọ̀.
A rí àwọn bòmíì gan tó ṣe pé tẹ bá dé níbi ìgbéyàwó, tó ṣe pé iṣẹ́ tẹ bá ṣe, àwọn tẹ bá tún bá ṣiṣẹ́ níbi ibẹ̀ tán bá rí gbogbo àwọn nǹkan tẹ ṣe, inú wọn á dùn láti tún pè yín. So àwọn yẹn, orí wọn lè wú kó ṣe pé ká ti jọ dúnàádúrà lórí àwọn nǹkan kan pé okay, oye báyìí la máa gbà wá bí nǹkan kan. Ṣùgbọ́n àwọn yẹn later wọ́n lè sọ wípé a fẹ́ràn a fẹ́ràn àwọn nǹkan tí ẹ ṣe fún wa, so àfi léyìí compensate yín.
nǹkan tẹ́ ẹ ṣe o.
Ó máa ń wáyé dáadáa ní gbogbo ọ̀nà.
Wọ́n tún fi lé.
Àwọn irinṣẹ́ tí ẹ ti wá fi ń kọrin jẹ́ máa ń lọ ya ni àbí ẹ ti ní àwọn tọ̀dọ̀ tí yín fúnra yín?
Mi ò tí ì ní, a máa ń ya ni.
Ǹjẹ́ tí ẹ ti gbéyàwó àbí ṣé ẹ jẹ́ ti ṣe ìgbéyàwó?
Irọ́, àwọn ni wọ́n gbé ìyàwó. Bóyá pé ṣé wọ́n ti gbé yín yàwó?
Mo yí padà. Ṣé wọ́n ti gbé yín níyàwó? Ṣé ti ṣe ìgbéyàwó?
A ò tí ì ṣe ìgbéyàwó.
Ẹ tí ìyẹn ni pé ọ̀nà sílẹ̀, torí àwọn aráalé ṣe rí, wọ́n máa ń kàn sí wa o. Àwọn tí wọ́n bá sọ pé ọ̀nà sílẹ̀, wọ́n ò ní ẹmọ link pé ká bò làwọn ó ṣe ọ̀nà sílẹ̀ wọ́n lè.
Ibi tó abala tóun tẹ ń lọ kọ́ ni èmi fẹ́ lọ, ó níbi tí èmi fẹ́ lọ pé bóyá tí ẹ bá tiẹ̀ tí gbé ní ìtẹ́ ẹ tí ì ṣe ìgbéyàwó, ṣé ẹ ní àfẹ́sọ́nà tó yẹ pé ṣe orin tẹ́ ń kọ pé ó tiẹ̀ ń mo fẹ́ yín náà ni mò ń yànnà náà fún wọn, mo ń bi wọn pé ṣe ẹ ní àfẹ́sọ́nà tó máa ń gbárùkù.
Bó ni wọ́n lọ? Ẹnu àwọn ló yẹ kí wọ́n sọ
Tì yín pẹ̀lú iṣẹ́ orin yín, wípé bóyá ìgbà tẹ́ bá ń lọ, bóyá tó bá ráyè o, wọ́n á tẹ̀lé yín lọ tàbí àwọn ìrànlọ́wọ́ mìíràn ní
Àbí bóyá wọn tiẹ̀ ń jẹ́ ẹ lọ gan, ṣe mọ̀ pé ẹlòmíì ò ní ò lè lọ.
Kò tí ì sí yẹn.
Èwo ni ò tí ì sí? Kò sí àfẹ́sọ́nà àbí?
Ẹ nípa ti àfẹ́sọ́nà yẹn, kò tí ì sí yẹn for now.
Ó dáa. Ẹ kí a tún wá wò ní abala bíbá yìí, ní ìgbà tí èèyàn bá ń kọrin, ẹ mọ̀ pé àwọn nǹkan tá ń pè ní challenges kan ló máa ń yọjú.
Àwọn ìpèníjà.
Bóyá ẹ wá dé òde orin kan, ẹ wá ráwọn ìpèníjà kan, bóyá wọ́n fojú tẹ́ńbẹ́lú yín tàbí ìwàsí àwọn tó pè yín, ọ̀tọ̀ ní nǹkan tí ẹ jọ sọ, ọ̀tọ̀ ní nǹkan tẹ bá. Ẹ wá délé, wá mú ọkàn bá àárọ̀ yín tí ọkàn yín pòrúurú pé ah, irú nǹkan báyìí, torí ọ̀tọ̀ ní àgbọ́kànlé, ọ̀tọ̀ ní nǹkan téèyàn bá tẹ wá wò pé iṣẹ́ orin yìí mo tiẹ̀ fẹ́ fi sílẹ̀ ọ̀, torí nǹkan yẹn jẹ́ kí ọkàn yín lọlẹ̀ gan. Ǹjẹ́ tẹ ti nírú ìbápàdé irú nǹkan báyìí rí?
Ẹ ṣé, olóòtú. Ẹ lótìtọ́ ná, àwọn ìpèníjà lóríṣiríṣi ti wá, ṣùgbọ́n lójú ọ̀nà yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan wípé ó jẹ́ ohun tí Ọlọ́run pè mí fún, kì í ṣèmi mo pera mi. Tó bá jẹ́ èmi ni mo pera mi ni, màá ti kúrò nídìí iṣẹ́ orin yìí. Ṣé ti ìjọ Ọlọ́run ni ká sọ ni? Ẹ̀yẹn tí ẹ̀ jẹ́ ká lọ sí abala ti ìjọ Ọlọ́run. Ẹ rí wípé ìgbà míì kì í ṣe àwọn nǹkan, gẹ́gẹ́ bí ọ̀gá akọrin, kì í ṣe àwọn nǹkan tí ènìyàn máa ń ṣe nígbà míì kò lè tẹ́ gbogbo ènìyàn lọ́rùn. Even gan, gbọ́n mi sí omi ò tó, ó lè ṣẹlẹ̀ láàárín àwa àti olùṣọ́ àgùntàn nígbà mìíràn. Ṣùgbọ́n ní títorí wípé ó jẹ́ ohun tí mo ní àfojúsùn sí àti wípé ó jẹ́ ọ̀nà kan tí mo ń wò pé lọ́jọ́ kan, lọ́jọ́ kan mo máa gòkè, lọ́jọ́ kan mo mọ ibi tí mò ń lọ, torí wípé ibi tí mò ń lọ, Ọlọ́run ti fi hàn mí, mo mọ ibi tí mò ń lọ. So àwọn ìdíwọ́ yẹn, èmi kàn rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún mi ni, because even gan nínú ìwé mímọ́, tí kò bá sí àdánwò, kó nígbàgbọ́ kankan má ti gbàgbọ́ wípé òun jẹ́ ẹni tó dúró re. Tí àdánwò bá wà ní promotion tó máa wà. Ìgbà yẹn gangan ni wàá tó mọ nǹkan tó wá ṣe. So àwọn ìpèníjà yìí fún èmi o, ó jẹ́ ìdánwò fún mi, ó sì jẹ́ ọ̀nà kan fún mi tí mo gbọ́dọ̀ borí, torí wípé tó bá borí mi, Ọlọ́run gan fúnra ẹ̀ ó lè bí mi wípé lójú ọ̀nà tó wà yìí o, kí ló dé tó gbà táwọn challenges tó fi borí ẹ̀? Torí wípé kí ni, mo ti rìn jìnnà sí Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí mo mọ̀ wípé mi ò rìn jìnnà, pé ó wà nítòsí mi, tó dẹ̀ jẹ́ òun gangan ni akọni ẹlẹ́rù lẹ́yìn mi, a rí wípé kò sí ìṣòro kankan tẹ́mi mọ̀ pé nídìí iṣẹ́ orin yìí o tó lè mú mi láti máa ṣe iṣẹ́ tọ́lọ́run gbé fún mi, àfi ikú nìkan, torí wípé ó dá mi láti máa yìn ní gbogbo ọ̀nà.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ síwájú náà ọ̀rọ̀ yín pé ó di dandan kí àdánwò kó yọjú sí onígbàgbọ́, àdọ́tán ni ká má rí. Ẹ jẹ́ ká wá yí ìbéèrè yẹn padà pé ǹjẹ́ ó ti níjọ́ kan tẹ́ lọ kọrin ní òde eré tí inú yín dùn tó pé ọ̀tọ̀ ní nǹkan tẹ́ tẹ́ lérò, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ bá pàdé tó jẹ́ ohun ńláńlá, ohun tó lála, tó wá yà lẹ́nu pé ah, inú mi dùn gan, iṣẹ́ orin yìí, Ọlọ́run ló pè mí pé ọ̀nà mi ni màá dẹ̀ là, màá lùyọ nínú ẹ̀. Jẹ́ tí bá ẹjọ́ kan pàdé tí inú yín dùn jù nínú iṣẹ́ orin kíkọ yìí?
Ẹ ṣé, olóòtú. Àwọn ìbéèrè tí ẹ béèrè yìí, inú mi dùn pé béèrè, àti wípé ọjọ́ yẹn pọ̀, kì í ṣe ọjọ́ kan, torí wípé mo máa ń rí àsìkò kan wà tó jẹ́ pé mo fà sẹ́yìn díẹ̀ nínú orin yẹn. Lóòótọ́, ẹ̀tanú ló ṣẹlẹ̀ nígbà yẹn tó di pé inú ìjọ Ọlọ́run dẹ̀ ló ti ṣẹlẹ̀, ló di pé ṣe mọ̀ tí Ọlọ́run bá ti pèèyàn, bóyá ó jẹ́ ẹni tí ò tí ì jáde rí ṣùgbọ́n tó ẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀ láti máa jáde, ẹ mọ̀ pé àwọn ìdojúkọ kan máa ń wáyé nílé ìjọsìn táwọn ìránṣẹ́ Ọlọ́run kan máa ń sọ wípé ẹ odò tó gbàgbé orísun, Gbígbẹ ló máa gbẹ.
Ó máa gbẹ.
Ṣùgbọ́n èmi mí dàtí pé Ọlọ́run tún fún mi ní atọ́nà rere tí mi à ń ní èdè òyìnbó tá à ń pè ní mentor, àti wípé olùtọ́sọ́nà mi yìí, ó jẹ́ ẹni tó máa ń fi mí lọ́kàn balẹ̀, àti wípé ó jẹ́ ẹni tó dúró fún mi, wípé bóyá à ń ṣe nǹkan nílé ìjọsìn tí mo sáré níbì kan lọ, bóyá lọ́jọ́ ìsinmi, màá kọ́kọ́ rí wípé mo kọ́kọ́ jọ́sìn nílé ìjọsìn mi, torí kò sí ilé ìjọsìn tẹ́ ti lè pè mí tí n bá ti rí wípé mi ì ní fẹ́ kí òun àti tilé ìjọsìn mi, mi ò ní jẹ́ kó díra wọn lọ́wọ́.
Màá fún wọn ní àsìkò báyìí o ni mò ń bọ̀. Àti wípé nílé ìjọsìn ọ̀dọ̀ mi, àwọn nǹkan tó bá yẹ kí n ṣe gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run, màá ṣe é. Ṣùgbọ́n lọ́jọ́ tẹ bèrè yìí, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ nílé ìjọsìn mi. Níbi tó ti bẹ̀rẹ̀ ní ọjọ́ kan, à ń yin Ọlọ́run àti ẹ̀rù pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tá a dẹ̀ yin Ọlọ́run tán, lèèyàn kan náà dẹ̀ dìde tó dẹ̀ ní pé, "À, àǹtí, ẹ dẹ̀ lè wá darapọ̀ mọ́ ẹgbẹ́ wa o." Ìyẹn ẹgbẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ wà yìí. So tó dẹ̀ sọ, mo wá ní pé ṣó ní meaning kéèyàn join ẹgbẹ́? So òun náà tún wá jẹ́ ẹni tí ó fi àwọn nǹkan tí ò yé mi tẹ́lẹ̀ tó wá fi yé mi wípé tí bá lọ join ẹgbẹ́ tí à ń porúkọ ẹ̀ ní Unican. So tó ní tí bá ti lè join àwọn ẹgbẹ́ yìí pé màá dẹ̀ tún rí ìyàtọ̀ ní oríṣiríṣi ọ̀nà. So mo dẹ̀, eléyìí jẹ́ ọjọ́ tínú mi dùn jù, torí tẹ́lẹ̀ láwọn association kan mo ti ń wọ́nà láti join wọn, tó ṣe wípé owó ló ń lé mi padà. Nígbà tán bá ka constitution, tán ka gbogbo nǹkan tí wọ́n ka, àwọn nǹkan tán ń gbà, tẹ́lẹ̀ yìí pè, tẹ́lẹ̀ yìí tiẹ̀ sọ wípé yẹn, à, èmi ò rò pé bóyá a ti lè gbà yín àbí àwọn kankan bẹ́yẹn. Ṣùgbọ́n nígbà tẹ́ni sọ fún mi, ní kété tó sọ fún mi, nígbà tí pé ó jẹ́ nǹkan tó ti wà ní orí ọkàn mi, so bá ṣe lọ, inú mi dẹ̀ dùn pé wọ́n tẹ́wọ́ gbà mí. Àti wípé láti ìgbà yẹn ni mo ti ń rí ọwọ́ Ọlọ́run ní oríṣiríṣi ọ̀nà. Ibi kejì tí mo dẹ̀ tún lọ tí mo ti minister lọ́jọ́ yẹn, mi ì béèrè owó lọ́wọ́ daddy yẹn. So a kàn lọ minister ní ipe òkè o, tá a bá ti ṣe tán o, ká kúrò ńbẹ̀.
Ilé ìjọsìn ni.
Ní ilé ìjọsìn náà ni. So nígbà tá a dẹ̀ ṣe tán, ibi ọ̀dọ̀ pásítọ̀ yẹn gangan ní pé ká máa jáde ibẹ̀. Nǹkan tó múnú mi dùn ni wípé ó jẹ́ wípé ibẹ̀ ni Ọlọ́run ti lò wọ́n láti lè jẹ́ kí n di ẹni tí ó ń jáde láti máa lọ sí oríṣiríṣi ọ̀nà. Ibẹ̀ ni Ọlọ́run ti clear everything fún mi.
Ibo lẹ tí ẹ ti máa ń gba ìmísí orin tí ẹ̀ ń kọ? Ṣé ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì ẹlòmíì á ní tóun bá ń wẹ̀ nílé ìwẹ̀, ẹ̀mí Ọlọ́run á sọ̀kalẹ̀ sóhun. Ẹlòmíì lè ní tóun bá lọ sí night vigil, tóun lọ ṣe ìsọjí ni òun rí ọwọ́ Ọlọ́run tí ó ní kóun kọrin kan jáde. Ẹlòmíì lè nígbà tóun lọ lórí títì. Ẹlòmíì náà dẹ̀ wà, kò ń sọkùnrin nìkan, àwọn obìnrin mìíràn wà tí wọ́n kọ́kọ́ fìgò bíi mélòó tilẹ̀ náà tí wọ́n sì tún fa egbògi olóró kó tó di pé ìmísí wá. Níbo ni ìmísí tí yín ti ń wá?
Ẹ ṣé olóòtú. Ìmísí tèmi jẹ́ ohun tí ó wá látọ̀dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run fún mi ní ẹ̀bùn kan. Ẹ̀bùn tí Ọlọ́run fún mi ni wípé irú bí a ṣe jókòó yìí, irú bí a ṣe jókòó, bá ṣe wà yìí, mo kàn lè máa ro àwọn nǹkan kan, kọ́lọ́run dẹ̀ fún mi láwọn orin tí máa lò. Àti wípé àwọn ibi tí mo ti máa ń gba ìmísí orin tó pọ̀ jù, nígbà tí mo bá ń gbọ́ àwọn ìwàásù. Nígbà míì tí àwọn pásítọ̀ àbí ní ìjọ míì tí wọ́n bá ń wàásù, tí wọ́n ní wípé bóyá wọ́n ṣiṣẹ́ lórí topic kan, wípé bóyá àbí nǹkan kan. So ìmísí yẹn lè wá wípé à, ìfẹ́ ó dẹ̀ yẹ kó ṣiṣẹ́ lórí topic yìí o. So ìgbà míì gan mo lè má dáhùn, kí kan fi topic yẹn sílẹ̀. But ìgbà míì ní leisure time mo kàn lè jókòó wípé bóyá ká máa ṣeré àbí kankan, torí mo jẹ́ ẹni tó fẹ́ràn Bíbélì. Mo lè gbé nígbà míì kó jẹ́ ibi tí mo ti ń kà àbí nǹkan kan. So ibi tí mo ti ń kà yẹn, àwọn ìmísí yẹn á dẹ̀ máa wá. So tó bá ṣe ń wá, mo máa ń jot ẹ̀ sílẹ̀. Especially ìgbà tí Android phone tó tiẹ̀ tún ti wà yìí, ó tún wá mú àwọn nǹkan rọrùn fún mi ní gbogbo ọ̀nà tó jẹ́ pé ìgbà míì gan a lè jọ máa sọ̀rọ̀ àbí kó jẹ́ níbi ilé ìtajà mi tí mo ti ń tajà. Ìmísí yẹn lè wá, tí bá dẹ̀ rí pé ó ti wá bẹ́yẹn, màá fi nǹkan tí mò ń ṣe sílẹ̀. Màá ní láti padà síbi tí mo mọ̀ pé ibi tí Ibi tí ó dákẹ́ rọ́rọ́.
ó dákẹ́.
So màá dẹ̀ lọ kọ àwọn orin yẹn, màá record ẹ̀, màá ṣe everything. So màá dẹ̀ fún ní title, màá fi pamọ́ síbẹ̀. So àwọn ìmísí orin mi nìyẹn. A dẹ̀ rí mi tí mò ń gbà láti ojú àlá. So bó ṣe jẹ́.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà fún ni kò jẹ́. Àkókò wa ó ti kó wa ní papámọ́ra, ṣùgbọ́n mo fẹ́ béèrè pé tí ó bá tiẹ̀ díjọ́ mìíràn tí mo bá pè yín wá sí orí ètò, ǹjẹ́ ẹ tiẹ̀ jẹ́ wa?
N ó dáhùn.
Ah, ah.
Mo ti rí inú wọn, wọ́n dà.
Ṣé ẹ máa dá wa lóhùn gbà Torí inú mi á dùn láti ti ní yín ní ìgbà mìíràn lórí ètò, torí àkókò wa ti kó wa ní papá mọ́ra.
A máa wá.
Ẹ̀yin ará ilé, ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. A ti wà ní ilé agbára látàárọ̀ pẹ̀lú àlejò wa Gẹṣin Ọpẹ́yẹmí Ìfẹ́olúwa Tóyìn, tí wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀ nípa ìgbésí ayé wọn àti àwọn nǹkan tó dìrọ̀ mọ́ orin tí wọ́n ń kọ. Àwa ní rí jù báyìí lọ lénìí tí a máa fi káàdì ètò ńlẹ̀. Ọ̀sẹ̀ wa ń parí lọ báyìí, ẹ̀mí wa kò ní pin láṣẹ Èdùmàrè. Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ká ṣe ní mẹ̀lọmẹ̀lọ, kí a má yọ ayọ̀ jù, torí wọ́n ní ayọ̀ ló ń pa ní, ìṣẹ́ kì í pààyàn. Ọ̀sẹ̀ tó wá ń lọ sópin, ẹ̀mí wa ò ní pin, gbogbo nǹkan ní wa ò ní pin láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Olúwagbémisọ́lá ọmọ Sàláù. Ẹ̀mí ìgbéraga Ọlọ́run ní jẹ́ kó wọnú mi, èmi mo tó báyìí, mo jù báyìí, Ọlọ́run ní jẹ́ kó bà lé mi. Gbogbo ìrìn wa, ìjáde wọlé wa kò ní bí ọmọ aráyé nínú. Iṣẹ́ àtà ó gbé ànígbé lékú lọ́wọ́, ànígbé lárùn lọ́wọ́. Èmi wá ń dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ti bá wa jẹ nínú ètò ti tòní, asọ́pẹ́ ṣe. Ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́. Gbogbo yín ni mo lérò pé ẹ ti jẹ gbádùn bí a ṣe jọ ń fi ọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò wa tí wọ́n jẹ́ olórin ẹ̀mí. Àwa ti wà lópin ọ̀sẹ̀ báyìí, Jímọ̀ tiẹ̀ jẹ́ ọjọ́ tèmi tiẹ̀ nífẹ̀ẹ́ sí jù. Bí àwa ṣe mọ̀ palẹ̀ mọ́ báyìí, ẹja mọ̀ ṣe jẹ́jẹ́ o, ká mọ̀ fi ọgbọ́n ṣe gbogbo ẹ̀. Olúwaṣeyìfúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́, títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa. Àlàáfíà tayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Ẹ̀yin aráalé, ẹ ti gbọ́ tí Ògúntóyè ti bá yín sọ̀rọ̀ pé kẹ́ máa ṣe jẹ́jẹ́, wọ́n ní wákà jẹ́jẹ́ inside life. Tó àti èmi àti Ògúntóyè Olúwaṣeyìfúnmi àti àlejò wa làwọn ń dágbére fún yín pé
ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀dé mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn ọmọ aláìlára máa.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù.